Arẹwà, arẹwà, dákun mo bẹ̀bẹ̀, jẹ́ ká fẹ́ra wa. Yéyéyé bèbí mi jọ̀wọ́ o o o o o o o arẹwà, dákun mo bẹ̀bẹ̀, jẹ́ ká fẹ́ra wa. Má ṣe ṣì mí gbọ́, ìfẹ́ ni mo ní o. Ekun mi ẹlẹ́yinjú ẹgẹ́, àpọ́nbépo rẹ̀ arẹwà, jẹ́ ká fẹ́ra wa. Bó ti ń ṣe mí mi ò mọ̀ bóyá ó ń ṣe ẹ́ bẹ́ẹ̀. Ọ̀ arẹwà yeyeyeyeye jẹ́ ká fẹ́ra wa. Ìfẹ́ kì í ṣe tọwọ́, ìfẹ́ kì í ṣe ètò ohun ayé yìí nìkan, jẹ́ ká fẹ́ra wa. Má ṣe ṣì mí gbọ́. Òwú o o o o máa kọ́lé fún ẹ, máa ra mọ́tò tó jọjú fún ẹ, máa mú ẹ kiri.
Òde lílé rẹ̀ sùn. Bọ́dá mi, mo lè lọ tẹ́lẹ̀ gbogbo perfume yìí.
I want to go and meet someone special to me. As a matter of fact, today is gonna be a great day for me. Yeah.
Ẹ fẹ́ lọ rí someone special to you. And today is still going to be a great day.
Yeah, you got it.
Definitely, ẹni tẹ́ ń sọ yìí, ó gbọ́dọ̀ jẹ́ bí ọmọ president.
Eh?
Yeah.
President what?
President.
President ìlú gangan fúnra rẹ̀ kò tó ẹni tí mò ń sọ yẹn nínú ọkàn mi. Nínú ayé mi o, ẹni yẹn ju president lọ.
Eh? President.
Yes.
Fún ara ẹ̀ kò tẹ́ni tẹ́ ń sọ. Ìbùdó mi ta wálé nínú.
Farabalẹ̀, ẹni tá à ń gbéyàwó wá bá kó kí n ga. O ti gbọ́, àbúrò, see you soon.
Ẹgbẹ́ ẹ ṣé Ọlọ́run ni wọ́n fẹ́ lọ rí ni? Ẹni yẹn ò ṣe president. Ẹ ṣé Ọlọ́run lè fẹ́ lọ rí ni? Bọ̀dá mi fẹ́ lọ róbìnrin ni o. Èmi ẹni tí mo mọ̀ wá lówó bò fẹ́ mi. Obìnrin ló fẹ́ lọ bá. Èmi kúkú wà níbí báyìí, bíbáyìí náà lè máa gbé wá bá mi.
Ṣìkẹ́mi, báwo ni?
I'm good.
How are you?
I'm fine. Hello.
How are you?
I'm fine.
So, Jídé ni.
Okay.
Káyọ̀dé.
Yeah.
Oh, you nice to meet you.
Same here. Ẹ jókòó now.
So, ọmọ kan ká lè fún wọn láyè láti lè sọ̀rọ̀. Jẹ́ ká wá jókòó sí other side.
Ó better bẹ́ẹ̀, ó better. Ó better. Ṣé ọ̀rẹ́ mi?
Ṣé ọ̀rẹ́?
You don't mind, you guys can have
No, don't worry, don't worry.
No, don't worry. Just free yourself, free yourself.
Ẹ ṣe.
Ọ̀rẹ́.
Báwo ni?
Yes, I'm fine. Okay, then you can
Yeah.
I'm fine.
Yeah. Ṣìkẹ́mi, inú mi dùn pé èmi àti ẹ ti mọra ń sìn náà ó ti tọ́jọ́ mélòó kan.
Mm-hmm.
Mo dẹ̀ lérò pé látìgbà tí àtijọ́ ń bára wa ṣe papọ̀, àtijọ́ mọ́ wa ara wa. So, ìyẹn ló jẹ́ kí n wò wípé now mo ní láti jẹ́ kí àwọn èèyàn mi mọ̀ ẹ́.
Yeah.
Tí àwọn ọ̀rẹ́ mi ti máa mọ̀ ẹ́ àtàwọn olójúlùmọ̀ wípé ẹni tí mo fẹ́ fẹ́, tí mo fẹ́ fi ṣe ìyàwó mi, tí mo fẹ́ jẹ́ adé orí ẹ̀, òun ni Ṣìkẹ́mi.
Oh my God. Thank you so much for counting me worthy to be your wife. Honestly, kò sí nǹkan tó dùn mọ́ obìnrin nínú láyé yìí tó kó rí ọkùnrin tó máa pọ́nlé, tó máa sọrú nǹkan báyìí fún un. I mean, ìdùnnú gbogbo obìnrin ni, ṣó mọ̀ ṣá. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé you're very handsome.
Oh.
Yeah.
O máa ń sọ gbogbo wa.
Yeah, you're very handsome. Like, ó ṣe fi yangàn, ó lẹ́wà, ó dẹ̀ tún níwà, ó mọ bó ṣe ń ṣèkẹ́ obìnrin, ó mọ bó ṣe ń tọ́jú obìnrin, like gbogbo nǹkan tí obìnrin wá lára ọkùnrin, gbogbo ẹ̀ ló pé tán sí ẹ lára.
Oh.
Tó túmọ̀ sí pé tí n bá mú ẹ délé fáwọn òbí mi pé ẹni tí mo fẹ́ fi ṣe ọkọ lélẹ̀, ọwọ́ kan ló máa gbà ẹ́.
Oh, wow.
I'm telling you, because you are near perfect. But it's a pity. Ó mà ṣe o. Tẹ́niọlá, mo ti lẹ́ni tí mò ń fẹ́. I mean, èèyàn tó jẹ́ pé tó bá dé láti America máa jẹ́ kó meet ẹ. Ẹ̀yin méjì gan lè máa run things papọ̀. It's so humble, it's jovial, it's lively. Tó bá dé bíbá yín sìn, ẹ máa dọ̀rẹ́ ara yín ni. And it's a very serious relationship. Tẹ́ pé àwọn families àwa méjèèjì wọ́n ti mọra wọn. So I'm sorry, kò ní lè possible. Èmi àti ẹ, let's just be friends, like platonic friends, nothing. Like I told you the other day, no strings attached. Are you okay? Teniola,
Yeah, oh, yeah.
are you okay?
I'm okay, I'm okay. O ti ní ẹni tí ò ń fẹ́.
Yeah.
Ó wà l'Amẹ́ríkà.
Kò ní pẹ́ dé.
All right.
Yeah. Ṣé kí n pe barman kan serve yín ní drink?
No, don't worry, don't worry.
Why?
No problem.
Bọ̀dá mi. Bọ̀dá mi, mi understand gbogbo nǹkan tẹ́ ń sọ o. No, ẹni pé gbogbo perfume tẹ́ ń lo, gbogbo perfume ayérayé tẹ́ kó sára láàárọ̀ ìtẹ́ ń jáde. Ẹni tẹ́ fẹ́ lọ bá ètè tí ìjọ ní ọ̀rọ̀ àjọsọ kankan. Ìgbà tí mo tún wọnú yàrá gan, perfume gan bí tí mo gbé sí kankan ni mo ti bá. Ẹ tún lọ ti tèmi, ẹ tún lọ mọ́ ti yín. Lórí ẹni tẹ́ fẹ́ lọ bá tẹ̀ tí ìjọ sọ̀rọ̀ rárá. Ẹ tún lọ tún sọ fún mi pé ẹni tẹ́ fẹ́ lọ bá o, ó ju president lọ o, ó ṣe kinní kan o.
Ẹ àbúrò, wẹ́ tó bá sọ bẹ́ẹ̀ náà kò bàjẹ́. Bọ̀ ọ̀rẹ́ mi lérò pé nǹkan tó wà nílẹ̀ yìí ó tó level báyìí. Torí pé kí ni àríro eléyìí rí, a fi ń dẹ́rù bara wa ní nà án. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. And then nǹkan tó wà nílẹ̀ yìí ó sì ń lọ ni. Wàá sì tún continue ni, continuity ni. O lè expect pé bí a kò bóbìnrin sọ̀rọ̀, ọmọ tán bí léere kò kàn lè dẹ́ lóhùn lásán lẹ́sẹ̀kẹsẹ̀. Kò lè dẹ́ lóhùn gún yín náà. Yeah, kò kàn lè dáhùn just like that. Ó máa sọ fún ẹ pé òun gbà náà ni. Wàá tún ṣe kí ni? Continuity ni. Wàá sì máa tẹ̀sán mọ́ ni. Ní time tó bá rí i tún tẹ̀sán mọ́, ó ṣeé ṣe kó consider.
Wọ́n má tẹ̀ dá lóhùn jàre. Ṣùgbọ́n àwọn Yorùbá ló máa ń pòwe pé kò jẹ́ ń gbádùn lobìnrin máa ń gbà fún. Wàá sì máa try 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 tí tó máa fi gbà fún ẹni. Bọ̀ má yẹ kémi tàn ẹ́ o, nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn ó dùn mí gan o. Ó dẹ̀ ń sunkún gbà tá à ń bọ̀ ní mọ́tò. Ó dẹ̀ ń bọkùnrin jẹ́ lórí pé o tó so ọmọ kò gbà fún ẹ, ṣé yẹn dẹ̀ ni kò máa sunkún ni? Wọ́n máa bójú wa jẹ́ náà lórí kíní yẹn.
Bọ̀dá mi.
Èmi ò láìkì yẹn o, má máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Ọmọ ẹlẹ, ọmọ ẹlẹ.
Láìkì ọmọ kékeré.
Tó bá pé wà tó bá gbà lé ní àgbà lọ́la, a
Gbà lọ́la náà,
Bọ̀dá mi.
sì máa lọ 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 lọ.
ó dẹ̀ ń bójú wa jẹ́.
Perfume tẹ lò mí báyìí, mo fẹ́ lè dákú bàtẹ́ ń jáde, ó jókì mi bàjẹ́.
Bí ó gbà dẹ́jọ́ fi dé náà, ó máa máa lọ.
Tẹ́ni.
Àṣẹ ẹ̀yin àtọmọgán ò tí sọ̀rọ̀ rárá, ẹ lo gbogbo perfume ayérayé, èmi gan fẹ́ lè dákú sí bíbáyìí.
Tẹ́ni ẹ̀lò ẹ̀lò.
Bad wo ooru tó wá wà Naija yìí pọ̀. Orúkọ mú mi seriously ni. Yes o, I'm telling you. Ah, African food ni o. Mo ní kọ́ wá mi ṣe máa bá àbùlà. Yeah. It's good to be home. It's good to be home. Alpha, ṣé àwọn mọ́tò ẹ ti dé? Orí ẹ wà bẹ́ẹ̀. Ó ń sọ̀rọ̀ ẹ káàkiri gbogbo Áfíríkà. Unique Motors number one. Tí bá jẹun tán màá yọjú sí ẹ pẹ̀lú Ṣìkẹ́mi. Okay, later today mo máa wá, mo fẹ́ wo mọ́tò tí mo rà fún Ṣìkẹ́mi. Ó jẹ́rìí ẹ̀. All right, affordable, mo mọ̀ pé wọ́n affordable. Unique Motors number one. Màá rí ẹ later, màá ṣeré pàdé mi. Okay then, yeah. Yes, darling.
Oh, ṣé Unique Motors.
Òun ni. Ah.
Oh my God, thank you.
Ọ̀gá pàdé mi nìyẹn.
Wow, I came to tell you that food is ready and kí ni mò ń gbọ́ yìí?
That I want to buy you a car.
Oh, thank you.
You're welcome, darling.
Oh my God.
Yes, I can't wait to see you drive, you know.
Mo mọ̀ pé mi ò mọ drive.
No, Makoy.
Ó máa ń sexy tí n bá rí obìnrin behind the wheels, especially obìnrin tó bá wà as beautiful as you are. So I'm gonna teach you how to drive tí bá ti ra mọ́tò ẹ̀ tán.
You will?
Ah, good.
Thank you.
You're welcome, my darling.
Thank you.
But ó máa sanwó fún mi o.
Okay, I'll pay you in kind.
I have that already.
I'll pay you in more, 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 more.
More kind. Oh, I can't wait for that.
Bí mi jọ̀wọ́ o, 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 arẹwà, dákun mo bẹ̀bẹ̀, jẹ́ ká fẹ́ra wa. Má ṣe ṣì mí gbọ́, ìfẹ́ ni mo ní o. Arẹwà yé, jẹ́ ká fẹ́ra wa. Mo wólẹ̀ lórí ikùn mi, ẹlẹ́yinjú ẹgẹ́, àpọ́nbépo rẹ̀, arẹwà, jẹ́ ká fẹ́ra wa. Bó ti ń ṣe mí, mi ò mọ̀ bóyá ó ń ṣe ẹ́ bẹ́ẹ̀. Arẹwà yeyeyeyeye, jẹ́ ká
Yeah, baby. It's your turn.
Oh,
fẹ́ra wa.
oh, there were DSC. This place is not small.
Ọ̀lẹ burúkú. Come and take over. Confidence lèèyàn fi ń wa mọ́tò. Just build up your confidence and that's it.
Ṣe ṣì mí
Ọ̀lẹ. Come on, take over. Come on. Come, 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 come.
fún ẹ.
Ṣé mo wà lẹ́gbẹ̀ẹ́?
Mọ́tò tó jọjú fún ẹ, máa mú ẹ kiri àgbáyé. Máa tọ́jú ẹ torí pé mo fẹ́ fi ẹ ṣayá ní o. Ẹwà rẹ ń gbénú mi, jọ̀wọ́ má ṣe ṣì mí.
Just follow all my instructions, okay?
Okay, you know. Okay.
Yeah.
All right.
Yeah. So, like I said, kọ́kọ́ gbẹ́sẹ̀ lé brake. Okay?
Ṣé kí n yọ ẹsẹ̀ kúrò nínú bàtà àbí kí n ṣe fi sí?
It's about to feel comfortable for me.
Ah, okay, I'll take it off.
Okay, so it's I just sit here.
Ah, yes.
Good.
Mm.
Yeah. Stop. Okay.
Ah,
Yeah. Yeah. Shut it there.
yes.
Okay. Good. So the first thing, go for see drive D. Yeah, let me take this out. So wàá kọ̀ọ̀rọ̀ máa lọ díẹ̀ díẹ̀. Má ti yíwọ́. Anybody tó bá ti rí ẹ, á ti mọ̀ pé learner ni ẹ, so just go díẹ̀ díẹ̀, all right? Just go, go. All right. Yeah, máa rọra yíwọ́, you're excited. Nítorí pé tó ó yá you. Just like that.
Okay.
Kò sí nǹkan kan tó máa wá báyìí tí kò bá ti lọ bẹ́ẹ̀ náà.
All right.
All right?
Mm. Ṣé mo lè increase pace yẹn?
Ah, okay, that'll be good.
Okay.
Good confidence.
Yeah, yeah.
Yeah, that's it. I told you, confidence to me. That's it. Hold it, hold it, hold it. Ma control speed tó bá lè control ni kò máa tẹ̀.
Okay.
Yeah, díẹ̀ díẹ̀.
Mm.
Díẹ̀ díẹ̀. So tó bá ti fẹ́ yà sí right now, what do you do?
Yeah.
You can traffic it to, yeah, traffic it to the right.
I will press this button.
Yeah, just go like that.
Mm.
Yeah. But I'll slow down at this junction.
I will look.
Wow, yeah.
Yeah.
Good girl. Good girl. That's my baby. Come on. Ó ti gbé mu síta jù. Come on. Yeah, go ahead, bye.
Oh, okay.
Yeah.
Mm.
Good girl. Yeah. That's my baby girl. Come on. Yeah, keep going.
Yeah, now peck me.
Keep going. Yeah. You want that? You want that? All right, just concentrate.
Okay. Mm.
There's a speed breaker, so slow down your leg on the brake. Yeah.
Yeah.
Keep going. Keep going.
I should accelerate.
Yeah, more like that. But you see, you're turning, so you have to slow down.
Okay.
Let's go to the right hand side, so you traffic it to the right. Now, good.
Okay.
So you slow down at the junction.
Uh-huh.
Watch your left hand. Mo dáràn. Ah! Ah! Mo dáràn. Mo dáràn. Ah! Wait, man. Yes, man. Easy, easy. Mo gbé. Mo dáràn. Mo dáràn. Mo gbé. Baby,
Ti kọ látọ̀run, ó ti dúró,
Doctor.
Ẹ pẹ̀lẹ́.
ẹ̀dá kankan kò lè yẹ̀ o.
Alpha.
Uncle, ẹ pẹ̀lẹ́.
Yeah.
Mo ti rí ìyàwó yín sìn. Wọ́n kọ́ ní láti rest díẹ̀ ni.
Okay.
Ṣé gbọ́?
Ẹ àwọn tó kù wá ńkọ́?
Máà tí ó wà lórí ọ̀kadà yẹn, wọ́n ti ní problem pẹ̀lú ẹ̀yìn wọn, tó túmọ̀ sí pé ó ti affect spinal cord wọn. So wọn ò ní lè rìn for a while. But ẹ má worry, láìpẹ́ ara wọn máa wà okay, wọ́n sì máa fẹsẹ̀ wọn rìn. Ṣé ti gbọ́?
Ẹ dókítà, Kàbírù ńkọ́? Kàbírù ló wa ọ̀kadà, Kàbírù.
Oh, sorry, ẹ̀yin gangan ni ẹbí ẹni tó ride ọ̀kadà, right? Ah, ọ̀gá o, BID.
Mo ṣe BID ní Kàbírù ní olúwo ṣe.
I mean brought in dead. Mo mí pé wọ́n ti kú kó tó gún wọn débi báyìí. Kàbírù ṣe kí wọ́n ti madam, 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 ẹ má bọ̀, uncle.
Doctor, doctor, gbogbo nǹkan tí mò ń rí yóò tí ì tẹ́ mi lọ́rùn.
Ah ah,
Kò tí ì fi mí lọ́kàn balẹ̀.
ẹ wo, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀.
Mi tí wà okay pẹ̀lú nǹkan tí mò ń rí yẹn. I'm not happy.
Ẹ ní láti wà òkè. Ó yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nínú àwọn. Ṣé bí àwọn ilẹ̀ ń wòrùn lé yẹn pé kò sí nǹkan tó ṣe wọ́n? Ṣe rí shock tán ní nígbà tí incident yẹn ṣẹlẹ̀, ó ló jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn ṣẹlẹ̀ sí wọn. Wọ́n máa wà òkè very soon. Ẹ fi ọkàn yín balẹ̀. Ó ti yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Àwọn mẹ́ta ni incident ṣẹlẹ̀ sí náà. Èèyàn kan ti kú immediately, ó kọ́ àwọn méjì. Ṣé ni yóò wá tọ́pẹ́ ni? Kò sí nǹkan tó máa ṣe wọ́n. Mo kàn máa kọ oògùn yín fún yín sìn. Ẹ lọ sí pharmacy ìsàlẹ̀, ẹ máa lọ gbogbo ẹ̀ pátápátá, ẹ kó wá. Mo promise yín pé tó bá máa tó bí 2 days, mo máa discharge wọn. Ṣé gbọ́? Ẹ fọkàn balẹ̀.
Ìfẹ́ mi yóò máa wà títí títí. Ìfẹ́ wa dúró, ó dúró, ó dúró. Àkọsílẹ̀ látòdì ọ̀run ni, kò sẹ́ni kankan tó lè.
Kí ló dé tó jẹ́ pé téèyàn bá ti jẹun yóò tán, bẹ́kúnbẹ́kún lèèyàn máa ń wá kiri? Ah! Kí ló sún mi dédìí pé mo fẹ́ kọ́ driving? Ṣìkẹ́mi. Ah! Oh! I wish I can turn back the hand of time. Àbí kò ṣẹlẹ̀ ni? Àbí mò ń lálàá ni?
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, kí ló rò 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 lọ rò lọ tó báyìí tó báyìí? Ó jẹ́ má fìrònú ṣe rẹ̀ léṣe.
Mami, má fi ìrònú ṣe ra mi léṣe ní adúrú kan tó ṣẹlẹ̀ yẹn tí odidi ẹ̀mí èèyàn bọ́ sí. Oh no.
Mo understand ẹ, mo understand ẹ, àmọ́ síbẹ̀síbẹ̀ solution la máa wà. Ìrònú kọ́ ló kàn, solution la máa wà. Jọ kárí ọkọ mi, ṣó o ti gbọ́? Solution la máa wá. Ó lálejò, ṣó o gbọ́? Badmus ń béèrè ẹ. Jọ jọ dáadáa, ó lálejò.
Bọ̀dá mi, ní kí ló bá yín ṣe oúnjẹ yín wá nílé. So, ṣe ṣàwà òkè. Ẹ jẹ́ lọ bá yín ṣe oúnjẹ yín wá. Mi ní pẹ́, mo kàn máa dúró fọṣọ, máa dẹ̀ ṣe one or two things tó máa padà bọ̀. Ẹ pẹ̀lẹ́.
Okay.
Ẹ kàn dá mi lóhùn, ẹ dẹ̀ tún díjú síbẹ̀. Dá mi, kí ló ṣe yín? Ṣé ibì kan tún ṣì ń dùn yín àbí báwo?
No, reflection man. Torí ẹ̀ díjú.
Ẹ kàn ń díjú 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 látà. Àbí kí bá yín paná yẹn ni?
No, don't worry.
Ẹ pẹ̀lẹ́. Ah, bọ̀dá mi, dókítà ti wá wò yín lẹ́ẹ̀kan yẹn, ẹ̀ ń sùn gbà yẹn. Ó sọ pé àwọn Mr. Badmus yẹn Àti àǹtí tó wa mọ́tò tó ń fi jẹ́ kí accident pé wọ́n fẹ́ wá kí yín or something. Nígbà ìpara àǹtí yẹn ti wà òkè tí wọ́n fẹ́ wá kí yín, wọ́n ti wá bẹ̀rẹ̀ pé ń sùn, wọ́n náà máa padà wá. Ṣé kí n sọ fún dókítà sí pé kó jẹ́ kán wọlé àbí báwo?
Jẹ́ kó máa bọ̀.
Ok, kọ́ máa bọ̀ sí. Ẹ pẹ̀lẹ́. Mi ní pẹ́ padà bọ̀, ṣẹ́ gbọ́? Ẹ take care.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣe lọ.
Sorry.
Tẹ́niọlá.
Ṣìkẹ́mi.
Ah. Ẹ mọ̀ra yín ni.
Yes, I know him.
Eh.
Ṣé wọ́n ló fi mọ́tò gbà mí ni?
My dear, níbo?
I know him.
How?
Oh.
Hey, baby. What's up? How are you? Ah, kí ló ṣẹlẹ̀?
I'm not just happy. Mo kàn ń ro gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní inú mi ò dùn at all.
Ma, me understand. Come on, má gbìyànjú wá. Èmi wá bẹ̀ pé party àwọn Dèjì pé white kan nínú àwọn aṣọ tí mo ṣẹ̀ṣẹ̀ rà yẹn lájọ máa wọ̀, mo fẹ́ ká wọ̀ kọ̀ọ̀kan náà. Ó dẹ̀ ń sọ̀rọ̀ pé you are not happy. What do you mean? What's that?
Darling, party nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. I mean, táwọn èèyàn bá rí mi àti ẹ ní party tá à ń jó, tá à ń ṣe gbogbo ẹ̀, jọ ojú wo gan ló fẹ́ kàn fi wò wá? Wọ́n máa máa wò wá bí ẹni pé a wà insensitive ni, like, somebody is down there in the hospital, one gone, and we are partying.
Ṣé Ṣìkẹ́mi, don't go there. Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ ń sìn? Ok, àwa sọ pé torí nǹkan kan ṣẹlẹ̀ káwa dẹ̀ pause life wa, ká pause happiness wa. I'm gonna do that.
Hmm?
Yeah, I'm gonna do that. Nǹkan tó ṣe pàtàkì ni pé àmọ́ mọ̀ ṣe, ó ṣẹlẹ̀ nìyẹn. And thank God, àwọn tó wà involved, tálíkà ni wọ́n. Yes. Tí wọ́n bá ti fún wọn lówó tó tó sìn, they will shut up. Wọ́n á panu wọn mọ́. Á prepare owó tá a máa fún wọn, that's it.
Badmus, ó burú o. Ó burú o, inú ẹ̀ ò dáa o.
What do you mean?
Ah, ẹ̀mí èèyàn mà là ń sọ yìí.
Well, ṣé ṣàmọ́mọ́ gbà wọ́n ni? Àbámọ́mọ́ pa wọ́n? Ah, nǹkan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ náà. Come on.
You know what? Tó bá jẹ́ wípé o ṣì insist pé o fẹ́ lọ sí party yẹn, I would rather leave than go to that party with you.
Ah, no.
I killed somebody and one person is there laying àti ìmọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí.
Hey.
Ó wá ní pé kémi tẹ̀lé lọ sí party. Kàkà kí n tẹ̀lé lọ sí party ẹ̀, I'll go up there to pack my things and leave right now. Leave me alone.
Hey, hey, hey! Ṣìkẹ́mi! Hey! Ṣìkẹ́mi!
Come on.
What are you talking about now? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí? What is it?
Tọ́lọ́run ti kọ̀ látọ̀run.
Ẹ má bínú.
Lójú kó kadà yìí náà ló wá ní ikọ́ tá a máa jẹ́ ló wà lọ. Òun lè kọ́ ní ojújú ló pa mí lọ́kọ̀.
Àwọn dà, àwọn tó sọ fún wa níbí dà.
Àwọn rẹ̀ o, àwọn rẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ̀yin èèyàn, ìgbà tẹ́ wò ṣùṣù tẹ́ pẹ̀gbọ́n mi, ẹ tún mọ́wọ́ agbára, ẹ tún lò fún wa ń station. Ẹ jọ, ìgbà tẹ́ tún wá wá wa délé ní ìsìnkẹ́ fẹ́ wá mú wa nílé ní báyìí.
No, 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 no. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ nígbàgbọ́ kan pé àkọọ́lẹ̀ ti gbẹ̀. Ọlọ́run má fi wá ṣe sábàbí burúkú.
Ẹ wá bá bẹ̀ wọ́n lọ́bẹ̀ oṣù, ẹ wá bẹ̀ wọ́n lọ́bẹ̀ oṣù. Ṣé nítorí pé iṣẹ́ ọ̀kadà yìí náà ló fi fàwọn àbúrò ẹ̀ sẹ́nu kọ́ṣẹ́? Owó ló fi rọ́mọ ẹ̀ lọ skul. Àtìgbà tó ti pàṣẹ, ọmọ ò lọ léèwé bọ̀. Ìgbà tí olówó tá máa fi lọ, tá máa fi rán lọ skul, apààyàn ní.
Ṣé ẹ gbọ́ nísìn? Ṣé ẹ gbọ́?
Ẹsẹ̀ ru èèyàn méjì, ẹsẹ̀ ru èèyàn kan, Ọlọ́run wá dáa.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe pè mọ́. Kò possible ká mọ̀ọ́mọ̀ pa ká mọ̀ pa wọ́n bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀gbọ́n mi bó ṣe wà yẹn, àwọn àbúrò wa yìí, òun ló fọwọ́ sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ ọmọ ẹ̀ ó ràn ní skul. Èmi náà bí mo ṣe rí ọwọ́ wọn mo ti ń bá ṣe wá rí báyìí o, ṣe é rí o, ṣe é rí o, ṣe é rí tẹ́ ẹ dálẹ̀, ṣe é rí, ṣe é rí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe rí rírí ta rí wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ ọ̀kadà àbí nǹkan kan á mọ̀ pé òun náà lẹ́nu tó ń bọ̀ ni. Ìdí nìyẹn tí èmi àti ìyàwó mi tá ṣe ní ká wá yọjú sí yín. Bó ṣe ìrànlọ́wọ́ kékeré tá a bá lè ṣe fún ẹbí pẹ̀lú 3 million naira.
Kí lẹ wí?
Ẹ bá wa jọ torí Ọlọ́run, ẹ manage.
3 million. Ọ̀rọ̀ ti lójútùú.
3 million. Ah! Kàbírù, ọ̀run rí ẹ o.
Ọ̀rọ̀ ti lójútùú.
Ah, ó ti fi kọ́ta máa jẹ sílẹ̀ kó tó kú. Ó jẹ́ ọkọ mi.
Ó ti ṣe.
Ẹ wo ọkú, ẹ̀yin náà ara láàánú.
Àmín, àmín,
Àwọn ọmọ yín náà ara láàánú. Ẹ wo nǹkan tẹ́ ń jẹ lẹ máa wá ẹ̀ nípàdé kan tó máa jẹ yín.
àmín, àmín, àmín.
Ẹ ṣé gan-an.
It's alright. Ẹ ta ni máa rí tí máa ṣètò owó fún?
Èmi náà ni, èmi nìyàwó ẹ̀.
Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣe rí ẹ̀gbọ́n mi ni nígbà tó bí ẹ̀gbọ́n mi tán náà bí èmi, ṣe wá rí i pé ọrùn mi ní gbogbo wọn wà. Ẹ ṣe sí àkáǹtì mi.
Ẹ wo, ẹ má dá wọn lóhùn, kọ́tọ̀kọ́tọ̀ náà wí o.
Èmi sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu ẹ̀yà Ṣakiru.
Ẹ wo ẹgbẹ́ tó ẹ wo ọkú, a ní olórí ẹbí kan, bàbá àdí ọ̀pẹ ni. Ẹ jẹ́ kí n lọ pè wọ́n wá. Ẹ jẹ́ kí n lọ ẹ jẹ́ kí n lọ pè wọ́n wá.
Wọn ò sì lé báyìí, bàbá ìjọ kò sì lé.
Àkọsílẹ̀ ti dúró, kò sẹ́ni kankan tó lè tú. Àdìtú ni o. Àkọsílẹ̀ ti dúró. Ìfẹ́ dúró, ó dúró, ó dúró. Ìfẹ́ wa ti dúró, ó dúró látò.
Pẹ̀lẹ́. Ọlọ́run á túbọ̀ fún ẹ ní àlàáfíà.
Àmín.
We are sorry once again.
It's okay.
Èmi àti Ṣìkẹ́mi decide láti wá kí ẹ ní ẹ̀kan sí.
Yeah. Sister, ìpẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ Tẹ́niọlá, ṣé ó ń lo àwọn oògùn ẹ̀yẹn déédéé ṣá?
Ẹ mò ń fún wọn, wọ́n ń lò.
Okay.
Pẹ̀lẹ́. And we have decided to come and greet you one more time and say sorry. Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú mọ́. Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú mọ́.
Àmín.
And we want to also compensate you with a sum of 3 million naira.
Ẹ fẹ́ fún mi ní 3 million naira. Èmi.
No, I'm sorry, mo ṣe mistake ni. I mean a sum of 5 million naira.
Fún wọn. Jọ̀ọ́ Tẹ́niọlá, it's okay, please.
We're sorry.
Ẹ jọ̀ọ́, uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ lè ṣe favour kan fún mi? Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè excuse me kí n mo fẹ́ bá Ṣìkẹ́mi sọ̀rọ̀?
Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ bá sọ, ẹ bá sọ ń bíbá yìí mi. I'm supposed to be her husband, so kò sí àṣírí kankan, you can talk to her.
Ẹ̀yin nìkan kọ́, àbúrò mi náà ní sí ń bẹ̀. Mo fẹ́ bá sọ̀rọ̀ ní èmi kan àti òun kan ṣoṣo.
Ah.
Please.
Ẹ bọ̀dá mi, kémi náà kí n bọ́ta.
Bọ́ síta. Ṣìkẹ́mi, ó ṣe, mo appreciate Fẹ́ fún mi ní ₦5 million. Ibi tẹ́ ti rí owó yẹn kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan. But Ṣìkẹ́mi, mi ò fẹ́. No. Ṣìkẹ́mi, mi ò lè compromise ìfẹ́ pẹ̀lú nǹkan kan láyé mi. Kò sí iye tẹ́lẹ̀ fún mi. Mi ò fẹ́ ìfẹ́ gangan ni mo fẹ́. Ìwọ náà wò ó tọ́ ni mo fẹ́ràn ẹ̀ tó mọ̀. Now, ìwọ náà wò ó mi. Ta ló fẹ́ fẹ́ mi báyìí? Mi ò fẹ́ owó. Ìfẹ́ ni mo fẹ́. Please, I want you.
You stole my heart away. I wanna spend the rest of my life with you.
Teniola, nǹkan tó béèrè yẹn le gan. It's very hard. Badmus is my man. Àdẹ̀ní pé ṣègbéyàwó. I love him so much and he loves me too. Nǹkan tó béèrè yìí is impossible. Badmus ò fi mí ṣeré dépòdépò pé kí n wá sọ fún pé mi ò ṣe mọ́. Báwo mo tiẹ̀ ṣe fẹ́ sọ? I can't break his heart. Jọ̀ọ́ torí Ọlọ́run, gba owó yìí. Please, gba owó yìí kó dẹ̀ dáríjì mí, mi ò mọ̀ mọ́.
No, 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 no. Stop crying, stop crying. Obi, ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́, èèyàn ní gbàdúrà kó máa sunkún. Please, má jẹ́ kí n rẹ́kún lójú ẹ̀ mọ́. Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti fi ẹ́ sílẹ̀, fẹ́ mi tí o fẹ́ fẹ́ o lọ́fọ̀kọ ẹ̀. Mo yọ̀ǹda pátápátá tinútinú, tinútinú Ọlọ́run. But mi ò fẹ́ owó. Má worry. Má wà okay.
Ẹ ti ṣetán.
A ti ṣetán. Ẹ take care.
Ṣé wọ́n ti fún yín lówó yìí? Account number wo lẹ fún wọn? Tèmi àbí tí? Èwo ló sanwó yẹn sí ń bẹ̀?
Jẹ́ kó máa lọ mi gbowó.
Ẹ ṣe kí ni?
Yeah. Yálà.
Ẹ ọkú, ẹ má worry, ẹ kí mi fún yín ní account number tèmi, ẹ sọ síbẹ̀, ẹ má worry.
Mo ló kán lẹ́sẹ̀ ni. Kí ló ń ṣe yìnyín náà? Ó dẹ̀bẹ̀ lọ́n kó kán lẹ́sẹ̀ kó owó tó máa fún ẹ. Ṣìkẹ́mi, let's go.
Yeah. Goodbye.
Ọ̀dà mi, ẹ gbówó yẹn rárá, ẹ fún l'account number kankan. Àbá ẹ ṣe báyìí náà, ẹ kí ni gbogbo lẹ́yìn náà? Báyìí ṣe lóko báyìí náà. Ẹ gbé owó wá fún ẹ̀wọ̀n.
Ṣìkẹ́mi.
Sir.
Dúnà, ó mọ bọ̀bọ́ yẹn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Alright, kí ló wá wà láàárín wa tiẹ̀ gangan? Jẹ́wọ́ fún mi.
Kò sí nǹkan kan tó pè mí àti ẹ̀ pọ̀, ó kàn sọ fún mi gbà yẹn pé òun like me. Mo dẹ̀ sọ fún pé mo lẹ́ni tí mò ń fẹ́ and I don't cheat. And that was it. Oníkálukú dẹ̀ ló ń lọ ẹ̀.
Ẹ kí ló tún wá tún fẹ́ nígbà tó ṣàlàyé fún? Kí ni problem tó tún wá ní pẹ̀lú ẹ?
Ìgbà yẹn gan ti pẹ́, kò ń ṣèsìn, ó ti pẹ́.
Ẹ̀ẹ́n, ní wọ́n á fún ní gbogbo adúrò owó yẹn ló lóun ò fẹ́ pé àfiwọ́ ọ̀dà gbọ́ bóyá ó possible kẹ́tún padà ríra. Sọ fún pé èmi mo ní mi ò fún lọ́mọ o. Ọkọ tí mo fẹ́ fún leléyìí tẹ́ ẹ dẹ̀ máa ṣèyàwó lójú ẹ̀mí mi láìpẹ́, táyé máa gbọ́ tọ́run máa mọ̀. So kó wá ìyàwó tiẹ̀ síwájú. Só ti yé wo ìwọ máa bọkàn jẹ́ o.
Ah.
Eré orí igi ni àṣekù ọmọ ẹ̀dùn ni. Owó yẹn o máa tún kó mọ́ tiẹ̀ tó máa fi ṣètò prógámù yẹn. O ti gbọ́, má wọ rárá.
Èmi ò máa mi máa bọ́kàn jẹ́, mo mọ̀ pé idiot ẹ̀ kàn fẹ́ take advantage mi.
Ẹ ẹ jọ ẹ àdá fún ẹ.
Ọlọ́run ò lè fún ṣe. Èmi mọ ní ìyàwó mi, ìyàwó mi ló ní mí.
Bẹ́ẹ̀ ni. So ti gba ìpínlẹ̀ àná ló yẹ wá báyìí. Ọ̀dà ẹ̀hún fọkàn balẹ̀ o, má jẹ́ kí yẹn bọ̀ gẹ̀ o. Torí tó bá ti ń wọ̀ ọ̀kan tó ti ń rí ni Ò ní problem. O gbọ́.
Ẹ ṣé gan sir. Ẹ má bínú, mi nílé sìn yín. Ẹ ṣé.
Ah, kí wàhálà ẹ pọ̀ o, kí ló sọ pé ó ṣẹlẹ̀, kí ló dé?
Sister mi, congratulations.
Congratulations. Okay, o ṣé, o ṣé baby.
Sister mi, congratulations once again.
Again? Ah, ẹ jọ̀ọ́, irú òwe wo ló wá wọlé tọ̀ mí wá tèmi gangan ò tí mọ̀? Alright, thank you. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti ṣẹ́gun ọ̀tá, ẹ ti rẹ́yìn òdì.
Ọ̀tá? Ọ̀tá báwo?
Uncle Tẹ́ni.
Tẹ́ni.
Ṣe rí ẹni tó torí ẹ̀ fi yín rẹ̀ tọ́nà àwọn fẹ́ yín mọ̀ yẹn. Mo gbọ́n pé ó ti fi mọ́tò gbà, ti fi mọ́tò tó ayé ṣe. Orí wheelchair ló wà báyìí.
Ó fi mọ́tò gbà Tẹ́ni.
Kí ni tí?
Ẹsẹ̀ Tẹ́ni kan. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni wọ́n kàn ṣe mọ̀?
Ṣe rí street wọn lèmi tiẹ̀ tí mò ń rìn lọ, mo ń wá ọ̀rẹ́ mi lọ tí mo yẹ rí wọn nìyẹn lórí wheelchair nílé Pàrágà ọ̀dọ̀ ìyá tó wà ní ìsàlẹ̀.
Orí Tẹ́ni lórí wheelchair nílé ní Pàràgà. Ó dáre Tẹ́ni lórí wheelchair nílé ní Pàràgà. Mo dá o. Báwo ni Tẹ́ni ṣe wá ṣọ̀rọ̀ ayé ẹ̀ báyìí?
Ẹ̀yin tó yẹ kẹ́ gbàlù kẹ́ máa jó pẹ́ ti rẹ́yìn ọ̀tá pẹ̀lú gbogbo nǹkan tí bọ̀dá yẹn ṣe fún yín, ṣé yẹ kẹ́ tún máa feel báyìí?
Baby, baby, ṣóbi ẹni tá à ń sọ̀rọ̀ yìí, èèyàn ẹlẹ́ran ara bíi tèmi ni. Regardless bó bá ṣe treat mi, mi ò lè ever gbọ́ pé nǹkan tí ó dá ṣẹlẹ̀ sí and I will be happy. I still feel for him. I feel for him.
Sister mi, ẹ wo wọn wọ́ ọ̀tẹ̀, ẹ wo èmi máa jí sí ilé táwọn ti fi sáré dé.
Oh please, don't bring this kind of gist to me again, no. Eh? Ha. Ha.
Ó fọ́ ni o. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ẹ padà jẹ́ wípé ìyàwó tó yà ọjà fàjà pakú, ikú lọ, àdá tún sọnù. Ẹ́ ó jẹ́ má pòfò ọ̀nà méjì kó o ya ọ̀rá gba nǹkan tí wọ́n wọ́ fà jẹ́ẹ́jẹ́.
Ọ̀rẹ́ mi ò gbọ́rọ̀ ẹ̀rí o. Odindi ₦5 million. Ẹ ₦5 million la pè é. Ọlọ́run má jẹ́ o. Ká jẹ́ pé mi ní nǹkan tó ṣẹlẹ̀ sí ni kọ́ wá fowó lọ̀ mí, even kó jẹ́ 500,000 lọ́ fi lọ̀ mí ni, màá bẹ́ mọ́ lọ́wọ́ kan ni. Ah, ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Ó dàbí ẹni wípé gbogbo yín ẹ mọ orí ìfẹ́ tí mo ní sí Ṣìkẹ́mi. Ṣẹ́rí, tó bá fún mi ní ₦5 billion, èmi Tẹ́niọlá, ẹni compromise ìfẹ́ tí mo ní sí Ṣìkẹ́mi. Gẹ́tà sọ yìí, òun náà love me, love me tọkàntọkàn. Mo wá dúró dè wọ́n níbi ìwé ìròyìn yẹn. Àwọn ṣayé tí wọ́n ní o. Yeah. Okay, no problem.
Hello, brother.
Hello, jọ̀ọ́ jẹ́ kí n pè padà jọ. Ẹ ra o.
Ah, ẹ kúrọ̀lẹ́, mo rí pé mo ti dẹ́rù bà yín.
No. Ṣé wàá pa?
Yes, I'm good. I just stopped by to tell you that I admire you and you look handsome.
Wow.
No, it's okay. Mo máa ń like tí n bá rọ́kùnrin tó bá mọ̀ra mú.
Really?
Yeah.
Oh, thanks so much.
You're welcome.
You are beautiful too.
Oh, thanks for the compliment. Okay, bye-bye.
I'm sorry o. Mi ò tẹ̀ bí orúkọ mi.
Mo kàn dúró láti admire yín ni, to compliment you, that's all.
Oh, ẹ ṣe gan wa. Tẹ́niọlá lórúkọ mi ṣá.
All right, what a beautiful name. It's a nice name. I'm Shikemi. Okay?
Wow, Ṣìkẹ́mi.
Yeah. Yeah.
Orúkọ tí yín gan tún ládé lórí.
All right, bye-bye.
Sorry o, má bínú. Mi mọ̀ bóyá mo lè máa bá yín sọ̀rọ̀ pé a ká exchange number mi.
Okay, mo ń kọjá lọ. Mo wá rí i pé ìmúra yín fine. Ẹ̀yin náà dẹ̀ rẹwà lọ́kùnrin. Like, I just stopped by to compliment you. No strings attached, okay?
I know.
Bye-bye. See you some other time.
Ó ti yan ní ká má ní nọ́mbà ara wa náà. But sister.
Ah, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ kọ́ mọ̀ sí ti jàre, àkílẹ̀ ń sọ gan. Ṣé torí pé ọmọbìnrin yẹn kò sọ fún yín pé òun admire yín o, ẹ ṣe kinní kan o, ìyẹn lè fi feel pé bóyá ó fẹ́ràn yín? Ah, ah, bọ̀dá mi, yẹn jẹ́ gba ₦5 million kẹ́ fi wá nǹkan gidi ṣe. Ẹ máa dúpẹ́ pẹ́ lẹ́ni gidi fi mọ́tò gbà yín.
Tó bá yẹ pé àwọn ẹlòmíì ni wọ́n á gbá yín sínú gbọ́dànù, wọ́n á sá lọ títí wọn.
Àbí?
Àmọ́ máa wá yín kiri ni. Ẹni àti tó ń sọ yìí, àǹtí yẹn ti ná ní tó fẹ́ fẹ́ o. Ó ti lọ́kọ tiwọn tó fẹ́ fẹ́ wọn o. Ẹ wá nítorí pé bóyá wọ́n ti fi mọ́tò gbà yín sìn, ẹ wá jókòó sórí wíṣẹ̀ ẹ̀kọ́ ẹ̀rọ pé káàntì yẹn wá fẹ́ yín. Tó bá yẹ pé mi gan ni èèyàn kan lọ, mo gbáyàn kan tó pé kinní tó wá sọ pé bóyá torí èyí pé mo gbá òun, èmi máa fẹ́ òun. Á pẹ́ lórí wíṣẹ̀, ibẹ̀ ló máa gbé. Tó bá yẹ pé ojú kòkòrò tó ń ṣe yín gan wá pa, ẹ fẹ́ fi Sátidé gba Sunday lọ́wọ́ ẹni lẹ́ni. Ṣé ti rí sìn? Ṣé ti rí bọ̀dà mi? Ẹ ti wá sọ̀rọ̀ ayé ń do ní sìgá pátápátá. Ẹ ti sọ̀rọ̀ ayé ń do ní sìgá pátápátá. Every minute sìgá ni. Wọ́n yà lọ gbowó.
Má worry, má worry, ṣó ti bọ̀? Má worry, kò ní sùúrù. Àwa náà máa bá a sọ̀rọ̀, ó ti yẹ, a máa bá a sọ̀rọ̀, ó dẹ̀ máa understand wa.
Nísìnyí, ká má bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó máa jẹ́ kó máa ronú sí i.
Ẹ̀yin náà.
Máa calm down pẹ̀lú ẹ̀.
Ọ̀rẹ́ mi, ah, kí ló dé tó lóò jẹ nǹkan kan, ò mú nǹkan kan? What's up now?
Ṣọlá, nǹkan tó ń ṣe mí jù ọ̀rọ̀ oúnjẹ lọ jàre.
Ṣé kò sí, kí ló dé?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi yìí náà ni.
Oh, that's true. Tó wà lórí wheelchair and very sick. Báwo wà lára ẹ̀? Ṣó ń better ṣá?
Get better. Understatement nìyẹn o. Condition wọn tún critical sí ni. Like seriously. Ha. O lè believe pé right now ẹ̀gbọ́n mi ti ń fa sìgá. Ẹ̀gbọ́n mi ti ń mu ọtí. Gbogbo ilé onípàràgà ládùúgbò náà ti mọ ẹ̀gbọ́n mi. Ha.
But kí lẹ wá wò tó fi dé gbogbo level yẹn?
Ṣebí lára àwọn ìgbésẹ̀ tèmi náà ń gbé sí, òun ló gbé mi dọ́dọ̀ ẹ̀ báyìí sìn.
Oh,
Ṣọlá, ṣó mọ̀ pé wọ́n fẹ́ràn wọn? Wọ́n á wò pé irú time yìí sìn, irú time tó ń wà ní irú condition báyìí sìn, tó bá wá wá bá wọn, tó ń fífẹ́ yẹn hàn wọ́n, àwọn náà lè realize pé wọ́n ló fẹ́ràn àwọn jù. Tó bá ti ń rí ẹlẹ́gbẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀, wọ́n á máa realize pé àwọn náà ti ń ríra wọn bí ẹni tó níyàwó. Ṣo get bẹ́ẹ̀? Wọ́n á lè máa rí pé àwọn ti ń, wọ́n á lè máa wà responsible díẹ̀díẹ̀, o ti understand? Irú pàrágà yẹn, wọ́n á stop ẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ tí wọ́n bá ti ń sọ fún wọn pé má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, wọ́n á máa stop ẹ̀ díẹ̀díẹ̀, wọ́n á máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Ṣo ti understand?
Fèyí. Ah, má sọ fún mi pé o mọ nǹkan tó fa separation láàárín mi àtẹ̀gbọ́n ẹ̀ o.
Ṣọlá, mo mọ̀, mo understand ẹ̀. Àwọn gan ti realize mistake wọn. Ọlọ́run, Ṣọlá, má jẹ́ ká fi ibi san bí. Má jẹ́ ká fi ibi san bí. Jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn wá. Ṣó ti get mi sìn? Ṣó dẹ̀ mọ̀ nǹkan tí Bíbélì náà sọ? Ó ní ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ̀.
Ó ṣe sórí ibi ẹnì kejì yẹn gangan ni màá ti fún ẹ ní response gbogbo ọ̀rọ̀ ẹ̀. Because ìwọ gan ó ti sọ̀rọ̀ tó o dẹ̀ fi rọ́ sí, like ó sọ fact. Èmi kọ́ lẹ́nì kejì Tẹ́niọlá now. I loved him, but he was busy loving somebody else, as in òun ní ẹnì kejì tiẹ̀ tóun chose instead of me. Ṣùgbọ́n point tá a wà yìí, ẹnì kejì ẹ̀yẹn gangan lè máa ní láti tètè get fún. Because èmi tó ń wò yìí, whatever I've ever felt for that guy died. Like gbogbo ìfẹ́ tí mo ní sí ni o, affection ni o, whatever it is, ó ti kú. Ṣùgbọ́n wá bọ̀ òun gangan nísìnyí, òun gangan la ní láti face, kẹ́ mójútó gan. Ó ní láti lọ get ẹni tóun love fún. Because èmi bí mo ṣe love ẹ̀ yìí, tóun ò love mi, kò sí nǹkan kan tí mo lè ṣe fún ní point tó wà tó lè wà effective, kò tiẹ̀ ní appreciate mi because he does not love me. Ẹ wá jọ, ẹ act very very fast, torí pé condition ẹ yìí, ẹ̀rù ń bà èmi gan fún yín pẹ̀lú gbogbo nǹkan tó sọ yìí. Mo dẹ̀ máa bẹ̀ ẹ́, mo máa rọ̀ ẹ́ kó lọ get ẹni tí Tẹ́niọlá love, ẹni tóun nífẹ̀ẹ́ yẹn gangan ní kẹ́ get sí lẹ́gbẹ̀ẹ́. Kẹ́ni yẹn máa ṣọmọ, kẹ́ni yẹn máa help ẹ, kó máa guide ẹ láti stop gbogbo òṣì tẹ́ sọ pé ó ń ṣe yìí. I'm sorry to use that word. Because ẹni tó wà lórí wheelchair tẹ́ sọ pé ó ti dológogoro, òun náà ló mọtí, ó ń fa sìgá. Kó má di pé ó máa lọ máa fa gbó, kó dẹ̀ ní dá o. Kẹ́ni tó ti wà lórí wheelchair already kó wá lọ ya wèrè. Ha! Wo ẹkùn máa fi tó máa la orí ara ẹ̀ mọ́gìrì káàkiri inú ilé ni. You people need to act fast.
Ṣọlá, tó bá ti jẹ́ pé bí o lè bá mi ṣe.
Ọ̀fẹ́ yìí ṣàrà. Wọ́n jẹ́ ká I'm going, mo ń jáde lọ tẹ́lẹ̀ náà lọ́dọ̀, let's go. Ó mọ bó ṣe máa tilẹ̀kùn lé mi, let's go, I'm stepping out.
Oh, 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 baby.
Tẹ́niọlá mu sìgá.
Yeah, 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 yeah. Jẹ́ kí n kẹ́ ẹ, jẹ́ kí n gẹ̀ ẹ́,
Àǹtí Ṣìkẹ́mi, bọ́dá mi ò mu sìgá nìkan o. Wọ́n tún mu ọtí, wọ́n mu pàrágà.
jẹ́ kí n tọ́jú ẹ
Tẹ́niọlá mu pàrágà. No, this is not the Tẹ́niọlá tí mo mọ̀.
títí ayérayé.
No.
Ṣé wọn náà ló lọ ra gbogbo nǹkan báyẹn fún ẹ? Mí pẹ̀lú condition tó wà yẹn, kó yẹ kó máa mú gbogbo orú nǹkan báyẹn náà.
Àǹtí Ṣìkẹ́mi, kò possible kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ó dà pé ẹ̀ mọ́rú iná tí mo sọ pé ó ti jó lórí kókó.
So how is he getting them?
Àwọn fúnra wọn ló ń tira wọn lọ ra ògógóró. Wọ́n máa tira wọn lọ ra sìgá, wọ́n á tira wọn lọ ra ògógóró. Àǹtí Ṣìkẹ́mi, ẹ wo nǹkan tó gbé mi débi báyìí lálẹ́ gangan ni pé mo feel pé ẹ wo, yín nìkan lè lè help situation bọ̀dá mi báyìí right now. Yín nìkan ni. Bó ṣe pé kẹ̀kọ́ máa bá mi bá wọn sọ̀rọ̀ ìtùnú, àwọn ọ̀rọ̀ tó máa mú inú wọn dùn. Mo believe pé tẹ bá lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bọ̀dá mi ó máa come back to life. Ọlọ́run. Mo mọ̀ pé kò easy o, but ẹ lè ṣe. If you want to do it, you can do it. Ẹ lè ṣe. Ọlọ́run bá bẹ̀rẹ̀, this thing is getting out of hands because ẹ mọ̀ pé àlẹ́ nìkan àfọlọ́run. Àǹtí Ṣìkẹ́mi, I beg you in the name of God, ẹ jọ̀ọ́, please.
No, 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 it's okay. Please don't go to that extent. I'll see what I can do. I'll see what I can do.
Please do something.
Mele sùn, mele ho, mele ho. Jẹ́ ká jọ máa gbé títí títí. Èmi mo rí tí mo fẹ́ fi ẹ́ ṣaya.
Ṣé ti rí wọn? Àǹtí Ṣìkẹ́mi, ṣe rí tó jókòó sí? Ibi tó máa ń wà látàárọ̀ dalẹ́ lélẹ̀. Ibi tó máa ń resume sí lélẹ̀. Ẹ́ ibi tí bọ̀dá mi máa ń jókòó sí látàárọ̀ dalẹ́ ló ti máa ń wà bí báyìí.
1, 2, 3, 4, 5. 5 bottles of beer.
Ẹ wo bọ́n ṣe ń mu sìgá bí a.
Teniola, kí ló ṣẹlẹ̀? Why are you doing this? Why are you doing this? Okay. Ìwọ náà lọ tún mélèé fún. Ẹ jọ̀ọ́, ta ló wà níbí báyìí? Ta ló wà ní báyìí?
Àwa ni kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ rà?
Kí ni kẹ́ fún wa?
Kí lẹ fẹ́ rà?
Ah, obìnrin dẹ̀ ni ẹ o. Obìnrin ni ẹ, wọ́n náà máa dàbí àmọ́ lọ́jọ́ kan. Báwo ló ṣe máa ríyàn tó wà lórí wheelchair? Ó dẹ̀ ń serve lọ́tí, ó serve lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, ẹ̀ẹ̀kẹrin tó fi dórí ẹlẹ́ẹ̀karùn-ún. I mean, kò dáa náà, kò dáa. Obìnrin ní ẹ̀ tẹ́ni yóò bá tiẹ̀ lè tó dá díẹ̀. Ó yẹ kó tó ẹgbẹ́ ìwọ́gun ló yẹ kó advice ẹ̀ pé uncle, condition tẹ wà yìí kò yẹ kẹ́ máa ṣe irú nǹkan báyìí.
Ẹ wá àǹtí, kí ló máa ṣe yín náà? Mo ti ń gbọ́ bẹ ṣe ń pariwo látàárọ̀, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo. Ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣé mo lọ fa fàròfà wá láti ilé wọn ni? Kí ló dé náà? Àbí tí kọ́sọ́mà bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ pé ẹ̀yin ẹ fún mi ní kinní kálẹ̀ àní nígbà tá à ń tà ń bí tá a ní pé gbogbo ẹ̀ la ní. Ṣé kálẹ̀ àní ni àbí kí ló ṣẹlẹ̀? Kí ló dé náà? Ẹ dẹ̀ sọ̀rọ̀ píntì píntì, kí ló dé?
Ẹgbẹ́ inú oṣù sọ̀hún sórí yín dàrú ni. Ta ló lélẹ̀ yìí? Ta ni wèrè yìí? Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ ilẹ̀ tó bá sọjà wèrè ni.
Okay,
Are you mad?
it's okay, it's okay. Mo ti rí pé gé
Ẹjọ́ ẹ̀kọ́ bọ̀dá mi ló kó wá sí gbogbo rubbish.
wo má bàa pariwo, wàá ti rí pé razo ni. Teniola, let's go.
Ní ẹ̀wọ̀n wòròwòrò.
No, it's okay, it's okay, it's okay.
Wọ́n wà lórí wíṣẹ́ ẹ̀ ń fún ọlọ́tí lórí karùn-ún ẹ̀ lẹ́gbọ̀n lé ni.
Lẹ́yìn náà bá fẹ́ mu kékeré kí n fún yín.
Kó ṣì lọ, idiot lélẹ̀ jàre.
Ẹ jẹ́ fún yín tẹ́ bá fẹ́ mu.
Àṣìkẹ́ mẹ́jà lọ, idiot, nuisance, orí bóyá rí.
Kò rí pé lè ó raz, ṣé èèyàn gidi ń ta beer parlour ni? Ó raz jọ torí Ọlọ́run.
Èèyàn gidi tiẹ̀ lè ta eléyìí kọ́ ìjà wèrè ń tiẹ̀ ni.
My God.
Dáná ló kúnyàn sí gbogbo orí tí nuisance tí wàá fi sọ̀rọ̀.
Arẹwà, arẹwà, dákun mo bẹ̀bẹ̀, jẹ́ ká
Ṣìkẹ́mi ni orúkọ tí bàbá àti ìyá sọ mí, tó túmọ̀ sí ẹni tí ó ń fi adùn sí ayé àwọn ènìyàn, ẹni tí ó ń mú ìkorò kúrò ní ayé ẹni tí ọkàn ẹ̀ bá pòròrò. I mean, I should be caring for people, make them happy, make them laugh, give them joy, take sadness away from their mind. But why tí tèmi ṣe wá yàtọ̀? Nípasẹ̀ mi ni Tẹ́níọlá ṣe di ẹni tó wà lórí wheelchair. Nítorí ọ̀rọ̀ mi ló ṣe di ọ̀mùtí kalẹ̀. Á mu ọtí láàárọ̀, á mu ọtí lọ́sàn-án, á mu ọtí lálẹ́. Ah! I feel guilty. Ṣìkẹ́mi, orúkọ ní láti rò ẹ́.
O ní láti wá bí o ṣe máa dá ayọ̀ padà sí ayé Tẹ́níọlá. O ní láti wá bí o ṣe máa dá ẹ̀rín padà sí ẹnu Tẹ́níọlá. I need to act fast. I need to make amends. I need to.
Ohun tọ́lọ́run ti kọ látọ̀run, ó ti dúró, ẹ̀dá kankan kò lè yẹ̀ o. Àkọsílẹ̀ ìfẹ́
No, don't worry. Ah, kí ló dé?
kò sẹ́ni kankan tó lè yẹ̀.
Mi ò like ẹ̀. Ẹ fi ṣẹ́ mi sílẹ̀. Ṣé ẹ̀
Ìfẹ́ tèmi tìyẹ látọ̀run ló ti wá. Torí pé látòde ọ̀run láti kọ́ o. Jẹ́ ká mú ìpinnu bá mi ò lè ṣẹ. Òótọ́ lọ́rùn mi bá ti sopọ̀ látọ̀run, kò sẹ́ni kankan tó lè tú wọn ká. Torí pé bí bàbá ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló máa rí. Àkọsílẹ̀ ti dúró, kò sẹ́ni kankan tó lè tú rẹ̀. Bí bàbá ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló máa rí. Àkọsílẹ̀ ti dúró, kò sẹ́ni kankan tó lè tú. Àdìtú ni o. Àkọsílẹ̀ ti dúró. Ìfẹ́ dúró, ó dúró, ó dúró. Ìfẹ́ wa ti dúró, ó dúró látòkè ọ̀run. Jọ̀wọ́ jẹ́ ká mú ìpinnu kò ṣàkóṣẹ́.
Èmi rò bóyá ẹ̀ ń sùn tẹ́lẹ̀.
Okay. Ògùn ẹ̀ àkókò yìí. Àwọn àdúgbò ló ń fún wa ní.
Ọ̀sà ìfẹ́ mi yóò máa wà
Àǹtí iṣẹ́ mi ò jẹ́ kí iṣẹ́ ní tí mo fẹ́ bẹ ṣùgbọ́n tó gbà lọ.
But you know you don't eat in this kitchen.
Okay.
Yeah, so yeah, you can go to the dining.
Ẹ máa padà.
Àǹtí iṣẹ́ mi ti ń bà mí jẹ́ bọ̀dá mi. Ọ̀nà iṣẹ́ ní tí.
Ìwọ ṣáà bá wò ó, ṣáà jẹ́ kí èmi máa ṣe gbogbo ẹ̀. I love doing it. Oh.
Ọwọ́.
Mm. Pẹ̀lẹ́, kú tọ́jú.
Báwo lẹ ṣe wá ń fi òun sìn?
Like, ṣé ò ń rí yàtọ̀ díẹ̀ díẹ̀ pẹ̀lú gbogbo àwọn oògùn tó ń lò yìí?
Díẹ̀díẹ̀ kẹ̀. Èmi ò rí ìyàtọ̀ díẹ̀díẹ̀ rárá. Ìyàtọ̀ tí mo rí, mo rí ìyàtọ̀ gidi.
Oh.
Mo ní àlàáfíà ju ti tẹ́lẹ̀ lọ. Even ó ń yà mí lẹ́nu wípé why tó jẹ́ pé gbogbo àwọn oògùn tí mò ń lò yẹn tí kò ṣiṣẹ́ dáadáa tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ sí i.
Àǹtí Ṣìkẹ́mi, ṣe ti rí nǹkan tí mò ń sọ fún yín? Ṣe ti rí sìn?
Mo rí, àmọ́ yàtọ̀ sí tí wọ́n sọ yìí. Tẹ́níọlá, ṣé ìwọ náà wá rí i pé ń sìn tó ti stop láti máa mu pàrágà, sìgá àti ògógóró?
Ògógóró.
Ṣó rí pé àwọn oògùn tó ń lò ti ń ṣiṣẹ́? I mean, kò possible kéèyàn máa lo oògùn kó wá máa mu gbogbo irú àwọn nǹkan báyẹn, ó máa máa counter ara wọn ni, kò ní ṣiṣẹ́. Orí gbogbo ojú ẹ̀ tó kó wọlé tẹ́lẹ̀, orí pé everything ti ń bounce back and you're looking more handsome.
Thanks so much, ó ṣé gan.
Anyways, èmi promise pé I will always be there for you. Tí wàá fi wà okay, tí wàá fi dúró lórí ẹsẹ̀. Okay? I mean, what are friends for? Jọ̀ọ́, torí Ọlọ́run, Lórí ọ̀bẹ tí mo sè sínú kitchen yẹn, bá mi make sure pé o tọ́jú ẹ̀ dáadáa.
Okay, ma.
Nǹkan tí mò ń sọ ni pé má jẹ́ kó kan tí màá fi padà wá lọ́tùnla láti wá se ọbẹ̀ mi.
Yes, ma.
And I don't know, ṣé coca fish ló máa fẹ́ ni àbí tilapia or edé. Anything tó bá fẹ́, just tell me. I'll always be at your beck and call. What are friends for?
Ó ṣé.
Ọ̀rẹ́ mi ni ẹ now, I can do anything for you. Ọ̀rẹ́ náà kúkú ni wá láti ilẹ̀ náà, so okùn ọ̀rẹ́ wa ò dẹ̀ níjà. Jọ torí Ọlọ́run, ṣó ti gbọ́? I'll be here next tomorrow.
Thank you.
Ẹ ṣe gbogbo gbà wá.
So, jẹ́ kí mi máa lọ, ṣó ti gbọ́?
Ó ti try, ó ti pẹ́ jù léni látàárọ̀.
No, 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 no.
Ó ṣé gan.
Okay. All right then.
Thank you. Ó ṣé.
No problem.
Okay. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ó ṣé gan.
Take care, ṣùgbọ́n.
Ó ṣé, mo appreciate.
Ohun tọ́lọ́run ti kọ látọ̀run, ó ti dúró, ẹ̀dá kankan kò lè yẹ̀ o.
Ṣìkẹ́mi.
Àkọsílẹ̀ ìfẹ́.
Pẹ̀lẹ́.
Ó ṣé gan, Ṣìkẹ́mi. I really appreciate you.
Mo ti ní kó má máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. By now, ó yẹ kẹ́yìn yẹn kó ti fi ẹ́ sílẹ̀ díẹ̀.
Of course, mo ṣe fi omi gbóná massage yẹn, mo rí yàtọ̀ dáadáa.
Good.
Ó ṣé.
So, tó bá ti di lọ́la, màá padà wá. Màá tún bẹ̀rẹ̀ massage ẹ̀yìn yẹn, ṣo get. Tó bá máa fi massage ẹ̀ bí ọjọ́ mélòó kan, ó máa fi ẹ́ lẹ̀.
Àǹtí Ṣìkẹ́mi, fóònù yìí ń dún látẹ̀kàn.
Yes.
Ó ṣe fẹ́ lọ domino sí ni máa rí pé ó ring.
Oh, really?
Ẹ ti ní miss call tó pọ̀ mọ́.
Okay. Ah, jọ. Tẹ́niọlá, mò ń bọ̀. Ọkọ mi ni.
Okay, ó ṣé.
Madam ṣe wà okay.
Ó yàtọ̀. Ṣé bí omi yẹn ò dá sí ibi tó ti máa tẹ̀ mọ́lẹ̀?
Ah, no, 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 ẹ ti sọ fún mi náà. Mi ì dá sílẹ̀.
Ẹ ṣé gan.
Ṣé ẹ ti fẹ́ sùn báyìí sìn?
Ah, tó wọ́n bá ti kùn mí máa sùn mí, oorun ò tí wá ṣá, but ó máa wá.
Ẹ try kẹ́ sùn, tẹ́ bá ṣe sùn, ara yín máa nà dáadáa. Ẹ take care.
Oh, ṣé ṣé.
Ẹ ló ṣe fẹ́ mi. Kí ló tí mò ń pè látàárọ̀ tó gbàgbọ́ náà? Mo ti pè é tipẹ́ náà.
Má bínú, má bínú. Kí n má parọ́, ibẹ̀ ni mo wà lóòótọ́. Ìgbà tí ó ń wẹ̀ ló wá discover pé ibì kan ń dùn òun níbi ọwọ́ ẹ̀yìn mọ́ bíi bàràdì báyìí. Mo wá ní pé kí n bá a mọ̀. Àbúrò ẹ̀ dẹ̀ ti jáde yẹn sáré lọ ra nǹkan. So I don't know how to handle their gas. Mo wá ní láti dúró de kó dé so that lè bá mi ṣomi gbóná.
Ẹ ṣé bẹ́ẹ̀ ló wá fẹ́ jókòó sí ni.
Come on now, baby, come off it.
Don't tell me that. Don't tell me that. Kí ni ìtumọ̀ yẹn? Ah.
Bíbélì sọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀, and I'm just doing that.
Ìyá ọkọ mi. Tó bá fẹ́ commit suicide, kó commit suicide, kó kàn mí.
Ṣó ti wá tó yìí ni?
Yeah. I'm your husband, yes, mo ń dúró díẹ̀ lé. Let me tell you something. Mi ò wà alright o, lemọ́lemọ́ yìí ń pọ̀ jù o. Mi ò wà alright o. What's my business?
Okay, má bínú, I'll leave right away. Mo ti ṣetán already náà kí n tó rí call ẹ̀. Okay, I love you. Gosh. Badmus, sọ fún mi pé slip of tongue ni nǹkan tó sọ yẹn.
Àwọn tèmi ò sùn. Kò ń ṣe sleep off. Mo sọ, mo tútù sọ. Tó bá wọn kó commit suicide, I don't care. Ah, ṣe pẹ̀lú gbogbo ẹ̀ náà, ah ah, ó pa ibẹ̀ ló sùn. Àbí? Àbí ibẹ̀ ló sùn? Wàá parọ́ pé lọ lẹ́yìn àbí?
Just to help him, that's all, nothing more.
Ṣé ẹ gbọ́rọ̀? Ẹ ń gbọ́rọ̀ just to help him. Mo mọ̀ nǹkan tó ń ṣe sẹ́ẹ̀. Mi ṣòpònú. Ó ń consider àbí?
Èmi, èmi.
Ó ń consider ẹ̀. Ah. Hey!
What are you saying?
What am I saying? Ọ̀rọ̀ ni. Ó dẹ̀ ń fetí ara ẹ̀, ó fi ń gbọ́.
Èmi ń consider Tẹ́niọlá.
Oh.
Come on now, Badmus. Wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì ẹ̀. And come to think of it, ẹni tá à ń sọ yìí, àwa la dá wàhálà sílé ayé ẹ̀ o, àwa la sọ́dà láàbò ara, ó dẹ̀ láàánú èèyàn, ó dẹ̀ ní human feelings.
Come on, keep quiet, jọ. Keep quiet. Ṣáwa nìkan la máa kọ́kọ́ dáràn ni. Ṣáwa nìkan la máa kọ́kọ́ dáràn ni. Ah, ó dẹ̀ ń tẹnumọ́, ó ti tẹnumọ́.
Ṣo fẹ́ parẹ́ síbẹ̀ ni?
You're so mean.
Mo mọ nǹkan tó ń ṣe, olè ni ẹ, olè olójú kòkòrò ni ẹ. Ó dọ̀ yé mi, ó yé mi.
Èmi.
Èyí tẹ̀ ń jẹ lọ́wọ́ tí ó bá ti ka yín lẹ́nu mọ́, tí ó dùn lẹ́nu yín mọ́, tẹ́ ti jẹ́ báṣubàṣu báṣubàṣu, tẹ́ ti jẹ́, tẹ́ ti tú dànù, ẹ wá máa mú wá ìbéèrè ẹlẹ́dẹ̀, ẹ máa wá mi káàkiri, tẹ́ fẹ́ gbé, tẹ́ fẹ́ jẹ. Ẹ o fẹ́ jẹ ìyẹn, o fẹ́ jẹ ìyẹn.
Èmi. Èmi.
Abájọ idiot yẹn náà àfúnlówó kò gbà á. Nǹkan tó fẹ́ gbà rèé, ó máa bì Ọlọ́run tó bá dẹnu dé wò, ó máa pọ̀ ọ́. Tó bá wá jàjàdàyàlé, ó máa tàkìtì. Gbà bẹ́ẹ̀, olórí burúkú wo eléyìí jọ lójú àbí wèrè ló pè mí tí mo dúró síbẹ̀. Padà lẹ́yìn ọmọ yẹn fílẹ̀ lẹ́yìn bí kò gbé kíní ẹ̀, kò gbé jókòó síbì kan. Ah, èmi ni kọ́sítọ́mà ẹ, dúró níwájú kọ́sítọ́mà ẹ, kò dẹ̀ dúró bẹ́ẹ̀. Finally, sit down here and not there.
Irú èèyàn wo ni Badmus yìí gan-an? Á lè máa ṣe bí ẹni pé kò ń ṣe lẹ́rùn ara lòun náà. Ṣé kò ń ṣe ẹ̀jẹ̀ ló ń ràn nínú veins Badmus ni? Ah! Báwo lèèyàn ṣe máa wà tó máa ya ọ̀dájú báyẹn? Láì kí n ṣe monster. Ah! Ó máa ṣe ooo. Ẹni ẹlẹ́ni tó jẹ́ wípé látọwọ́ èmi àti ẹ̀ ló ti dá láàbò ara tó dẹni tó ń jókòó sórí wheelchair. Badmus wá ń sọ wípé tó bá lè kú kó kú. Ah! Badmus dẹ̀ ti múnú bí mi, ó ń da inú bí mi. Báwo lèèyàn ṣe máa wà tí kò ní ní àánú, tí kò ní níbẹ̀rù Ọlọ́run? Ọkùnrin géńdé Ọlọ́run, á wá dá jókòó, ó dúró sójú kan náà, kò lè dìde, kò lè ṣe anything fúnra ẹ̀ mọ́. He's so helpless. Ìwọ wà ìyá ọ̀dájú, ó ní tó bá lè kú kó kú. Ah! Definitely accident tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, tó bá jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí Tẹ́níọlá yẹn, tó bá jẹ́ pé mi ló ṣẹlẹ̀ sí, Badmus will work out on me. Badmus máa já mi jù sílẹ̀. Inú Badmus dẹ̀ ti ń bí mi ṣá. Ó dájú ní bọ̀bọ́ yìí o, bọ̀bọ́ yìí ò lẹ́mìí Ọlọ́run.
Títí ayérayé. Ohun tọ́lọ́run ti kọ látọ̀run, ó ti dúró, ẹ̀dá kankan kò lè yẹ̀ o. Àkọsílẹ̀ ìfẹ́ kò sẹ́ni kankan tó lè yẹ̀. Ìfẹ́ tèmi tìẹ látọ̀run ló ti wá. Akọ apọ̀ ni, torí pé látòde ọ̀run láti kọ́ o. Jẹ́ ká mú ìpinnu bá mi òkè ṣẹ. Ohun tọ́lọ́run mi bá ti sopọ̀ látọ̀run, kò sẹ́ni kankan tó lè tú wọn ká. Torí pé bí bàbá ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló máa rí. Àkọsílẹ̀ ti dúró, kò sẹ́ni kankan tó lè tú ẹ̀. Bí bàbá ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló máa rí. Àkọsílẹ̀ ti dúró, kò sẹ́ni kankan tó lè tú. Àdìtú ni o. Àkọsílẹ̀ ti dúró. Ìfẹ́ dúró, ó dúró, ó dúró. Ìfẹ́ wa ti dúró, ó dúró látòkè ọ̀run.
Jọ̀wọ́ jẹ́ ká mú ìpinnu òòṣà òkè ṣẹ. Torí pé bọ́ọ̀rọ̀ kún bọ́rọ̀ sá, ìfẹ́ mi yóò máa wà títí títí. Ìfẹ́ wa dúró, ó dúró, ó dúró. Àkọsílẹ̀ látòde ọ̀run ni, kò sẹ́ni kankan tó lè yé.
Hands up.
Ohun tọ́lọ́run ti kọ látọ̀run, ó ti dúró, kankan kò lè yẹ̀ o.
Tó bá bojú wẹ̀yìn, drop your weapon. Slowly.
Àkọsílẹ̀ ìfẹ́
Good. Ẹ yá fẹsẹ̀ tí wá síbí.
kò sẹ́ni kankan tó lè yẹ̀.
Fẹsẹ̀ tí. Good.
Ìfẹ́ tèmi tìẹ látọ̀run ló ti wá.
Move. Move.
Àpọ̀ àpọ̀ ni torí pé látòde ọ̀run láti kọ́ o.
Move. Ọ̀daràn burúkú.
Jẹ́ ká mú ìpinnu bá mi òkè ṣẹ. Ohun tọ́lọ́run mi bá ti sopọ̀ látọ̀run kò sẹ́ni kankan tó lè tú wọn ká.
Ọ̀daràn burúkú.
That's very good.
Torí pé bí bàbá ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló máa rí.
Aya gbọ́n, Ògúngbè náà gbọ́n, aya ń bẹ̀rẹ̀, Ògúngbè ń tìrọ. Guys, take them away.
Àkọsílẹ̀ ti dúró, kò sẹ́ni kankan tó lè tú.
Move. Mama, move. Move. Mr. Man, move.
Bí bàbá ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló máa rí.
Move.
Àkọsílẹ̀ ti dúró, kò sẹ́ni kankan tó lè tú. Àdìtú.
Ẹ a dúpẹ́ pé ẹ ti mú àwọn tó ṣe tó dẹ̀ wù bàbá ìjọba yìí. Inú tèmi náà dùn sí. Gbọ̀ngbà tó wá ní ẹni kèmí náà yọjú sí yín, mò ń wò pé kí ló ṣẹlẹ̀.
Ẹ̀yin náà mọ̀ pé tí ò bá ní reason, a ní kẹ́ ẹ yọjú síbí. Miss Shikemi, ṣé ẹ lè ṣàlàyé àwọn nǹkan tẹ́lẹ̀ fẹ́ sọ fún wa?
Without beating about the bush, ọlọ́pàá, Sherry Badmus tó wà lórí ìjókòó yìí kò lè sọ fún mi wípé òun ò mọ̀ nípa iṣẹ́ burúkú táwọn boys yìí lọ ṣe, and I'll explain it.
Ah, what?
Sherry, ní ọjọ́ kan, Badmus ò mọ̀ pé òun ò lock fóònù òun, and I picked up his phone. Tẹ bá rí àwọn nǹkan tí mo rí nínú fóònù Badmus. Mo tún wo Badmus, mo wò pé, is this the man I love? Like, could it be that wicked and mean? Ẹ sà, ẹ tẹ Badmus nínú dáadáa. Ó mọ̀ nípa àwọn guys yìí, ó mọ̀ nípa bọ́n ṣe lọ nà Tẹ́níọlá.
Keep quiet. Kí ni túmọ̀ gbogbo?
Don't tell me to keep quiet.
Are you okay?
I am very okay.
You are not. Obviously you are not.
Badmus, I put it straight to you. Bó ṣe wà yìí, ìwọ ló rán àwọn guys yìí kán lọ nà Tẹ́níọlá.
Àwọn wo wọn rí wọn rí mi ò mọ̀ wọ́n rí àwọn ẹni mi rí.
Àlàyé, tẹ bá try láti parọ́, gbogbo nǹkan ti wú, ó dẹ̀ ti bẹ ẹ kàn pọ̀, tẹ bá pa máa fún yín lẹ̀.
Ọlọ́ ọ máa bá yín bí tí ò dá máa ṣọ́ọ̀kì gbogbo ọ̀ fún yín.
You heard that?
Àgbàlagbà wa station o.
Mo dáràn. Ọlọ́run mà ní jẹ́ ká rógun àdúnrin náà. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Mi ò máa rí wọn rí, mi ò wọ́n rí. What's wrong with you? Bọ́lọ́ tí messages.
Badmus, why tó ń deny? Inú ẹ̀ ò dá sí Tẹ́níọlá.
Ọlọ́pàá, ọlọ́pàá, inú mi mọ́ o, inú mi mọ́, ẹ ṣé wò mí.
It's alright. It's alright.
Mo dáràn.
It's alright. Mr. Badmus.
No, sincerely, I need to see my lawyer. I need to see my lawyer.
You have right to see your lawyer, but you are not going home today. Yes.
No.
Because a máa need láti ṣe àwọn investigation lórí new development yìí.
No.
So, and you will stay here in our custody.
No, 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 ọ̀gá ọlọ́pàá, you can't say that. Ah, you can say ibi báyìí is not meant for me. It's not meant for me. Ah, are you okay? Ṣé mo kọ́ sọ?
I am very, very okay.
Ẹ tètè
I am very, very okay.
bàbá ọ̀tọ̀ sọ, ó ní it's not meant for me. Àwọn yẹn ló meant for àbí.
Officer.
Káyín ká pọ̀ yíyẹ níyẹ, aláyẹ̀ ti dé jàre.
Officer,
Move, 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 move.
Officer, mi ò kí ń ṣe, I'm not a person.
Out. Out, my friend. Take them away.
Nǹkan tá máa ń sọ nìyẹn, madam. Ẹ rí bó ṣe look responsible.
Thank you.
Ṣe.
Pẹ̀lẹ́.
Ó rí pé mo ti rìn fast fast.
In fact,
Yeah.
huge difference.
Yeah. Okay. Ṣe.
But ó yẹ kẹ́ ti gbé wheelchair yìí kúrò níbí báyìí. Àbí kí ló tún dúró ṣe? Ọlọ́run ti ṣèyanu, you are okay. Ah, Ọlọ́run ní jẹ́ Kẹ́mi rogun kan tí wàá fi padà jókòó sórí wheelchair yìí o. Bóyá kẹ́ lọ sún nínú, tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ sún nínú, maybe you should dash it out. Ah, but seeing this here is like, ah, oh no. Ah, baby, àbó tí ìwà okay ni.
Mo ti wà okay. Mo fẹ́ kí n wà okay tán pátápátá kí tó dispose gbogbo ẹ̀ ni. Èmi tó jẹ́ pé eléyìí tí mò ń lò yìí gan, mo ìwà yẹn sí mo lè yọyọ kan lẹ̀.
Really?
Yes, kí n má fẹ́ yọ kan.
Ẹ ó yá kúkú yọ ẹyọ kan sílẹ̀. Oh, that will make me happy.
So, Ṣìkẹ́mi, nǹkan tí o sọ lórí fóònù lánàá ẹ̀ ńṣe ló tún jẹ́ kí ayọ̀ mi tún kún sí kọjá ti tẹ́lẹ̀.
Right? I know, right?
Èmi náà ó ní wípé nǹkan tí o ṣe no fún mi lọ́jọ́ sí pé anytime sí o ti ready láti ṣe yes.
Yeah.
Mo dúpẹ́ gan lọ́wọ́ ẹ̀. Èmi náà ti múra ẹ lẹ̀.
Really? Ṣafẹ́ celebrate ẹ ní àbí kí?
Má worry. Má worry, baby.
Jẹ́ ká mú ìpinnu bá mi òkè ṣẹ.
Will you marry me? Please. Will you marry me?
Say yes. Yes, I will. I will. Oh, I will.
Thank you.
Oh my God!
Stand up
For the champion, for the champion, stand up, stand up, stand up, stand champion, for the champion, stand up.
Ẹ ṣé gan, thanks so much.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ó ga. Ẹ ìgbín ẹ padà tẹnu mọ́gi ó gùn ún.
Àbúrò rẹ̀, Ọlọ́run tóbi o. Ọjọ́ náà rèé bí àná o. Tọ́rẹ̀ wá bú sígbé nígbà tí Ṣìkẹ́mi tó ṣe no.
Ah, máàmù mi rántí nǹkan tí ó dà mọ́.
But I've said yes now forever. So.
Oh, inú mi dùn, ayọ̀ mi kún, àǹtí Ṣìkẹ́mi, inú mi dùn gidi gan ni. Ṣé pé ẹ má padà wá ṣìkẹ́ bọ̀dá Tẹ́niọlá? Ah, I'm so happy.
Ọjọ́ alẹ́ ni o.
Ẹ ṣé gan, ṣé mo nǹkan tó ń ṣẹlẹ̀ eré ìje ni. Mo wá dúpẹ́ fọlọ́run wípé èmi náà ni mo padà win. Èmi náà lórin.
Mm.
Ẹ mo lórin.
Okay.
Orin mi yẹn máa kọ́ gan, máa jó sí. Nínú ijó yẹn gan, máa jọ́ palẹ̀ gan sẹ́.
Ah, okay now let's go.
Winner oh, oh, oh.
Kò sẹ́ni kankan tó lè tú. Àdìtú ni o. Àkọsílẹ̀ ti dúró. Ìfẹ́ dúró, ó dúró, ó dúró. Ìfẹ́ wa ti dúró, ó dúró látòkè ọ̀run. Jọ̀wọ́ jẹ́ ká mú ìpinnu òòṣà òkè ṣẹ.